Bẹ́ẹ̀ ni a ju aṣẹ́gun lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ni fún Olúwa. Àwa náà rè níwòyí àná tí a sọ pé tí ó bá tún di ní ọ̀la tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a jọ ṣalábàpàdé lórí ètò Ọ̀rúnṣí. Ètò Ọ̀rúnṣí náà, òun náà la tún wà ní ọjọ́ ìní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun náà lọ́ba tó jẹ́ kí ó ṣeé ṣe tí ó wá fi wà láyé wà láyè ní ọjọ́ ìní. Òun ló jẹ́ kí a lè máa sọ̀rọ̀. Òun ló jẹ́ kí ẹ̀yin náà kí ó lè máa rí mi ní gbogbo ibikíbi tí ẹ ti ń rí mi. Èyí ni apá kejì torí ẹ̀ la ṣe fi orin Dr. Yinka Ayéfẹ́lẹ́ tá fi wọlé ní àárọ̀ yìí. Wọ́n wá sọ fún wa pé báwo ló ṣe mọ̀ pé ó di aṣẹ́gun apá kejì, báwo ló ṣe mọ̀ pé ó di aṣẹ́gun apá. Bíbélì àkọ́sórí wa ti tèní, òun náà ni a máa rí kà nínú ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 41. Máàkù orí 4 ẹsẹ̀ 41, ohun tí ó kà báyìí wípé ẹ̀rù sì bà wọ́n gidigidi, wọ́n sì ń wí fún ara wọn pé irú ènìyàn kí ni èyí tí àti afẹ́fẹ́ àti òkun ń gbọ́ tirẹ̀? Ẹnu yà wọ́n gidigidi. Òun náà ni àkọ́sórí tí tiwa títí èní. Kí wá ní a máa rí kà nínú Bíbélì káwa tèní? A máa rí Bíbélì káwa tèní kà nínú Máàkù ìkan náà orí 4 ẹsẹ̀ 35 títí dé 41 dé 41. Lúùkù, Máàkù orí 4 ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 41, èyí tí òun náà ń kà báyìí wípé ní ọjọ́ kan náà, ní ìgbà tí alẹ́ lẹ́ tán, ó wí fún wọn pé ẹ jẹ́ kí a ré kọjá lọ sí apá kejì. Nígbà tí wọ́n sì tújú, wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ó ti wá sí inú ọkọ̀. Àwọn ọkọ̀ kékeré mìíràn pẹ̀lú sì wà ní ọ̀dọ̀ rẹ̀. Ìjì ńlá sì dìde, ìdí tí kí wá ní olùṣọ́ àgùntàn, kí ni wọ́n ní fún wa ní nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa báyìí pé ìdí kejì èyí tí o lè fi mọ̀ pé o wà ní ó jẹ́ aṣẹ́gun gẹ́gẹ́ òun náà ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run èyí tí ó jẹ́ pé kò sí ẹni tí ó lè borí rẹ̀ bí omi òkun. Mátíù orí 8 ẹsẹ̀ 37, òun náà sọ fún wa, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí omi òkun àti afẹ́fẹ́ bí ó ṣe gbọ́ tirẹ̀. Èyí tí ó sọ fún wa pé ẹnu yà àwọn ọkùnrin náà, wọ́n wí pé irú ènìyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti omi òkun gbọ́ tirẹ̀? Bí ọ̀tá bá wá ń bá ọ jà ní orí omi àbí ní agbègbè omi, Ọlọ́run mi ó ti tó láti gbàṣàkóso. Èyí tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 21. Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 21. Ibẹ̀ ni a ti rí àwọn ọmọ Ísírẹ́lì èyí tí wọ́n la inú òkun kọjá. Ní ìgbà tí wọ́n dé inú òkun, tí wọ́n sì la òkun kọjá tán, Ọlọ́run sì tún ní kí òkun kí ó pàdé padà. Tí Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n sì ṣègbé sí inú òkun yìí. Nígbà náà ni bí àwọn ọmọ ẹ̀yìn Jésù bí wọ́n ṣe ń rọ́ kẹ̀kẹ́ nígbà tí afẹ́fẹ́ àti ìjì ń jà, tó ń rọ́ sọ́tún tí wọ́n rọ́ sósì, bẹ́ẹ̀ ni Jésù ó ń sùn lọ́wọ́ ní tirẹ̀. Ní ìgbà tí Jésù sì jí, kìkì ọ̀rọ̀ kan ni ó sọ tí ìpalọ́lọ́ sì fi wà. Ní inú ìwé Máàkù èyí tí a kà, Máàkù orí 4 ẹsẹ̀ 25 títí dé 41, 41. Bí ó bá wá jẹ́ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà mú òye ni, kí ló yẹ káwọn náà ṣe? Ó yẹ kí àwọn náà sùn gẹ́gẹ́ bí Jésù náà ṣe sùn ni. Láti jẹ́ kí á mọ̀ pé kò sí irú ọwọ́ tí ìjì náà bá lè gbé tó le tó, kò ṣeéṣe fún un láti pa aṣẹ̀dá. Kódà kó jẹ́ pé àwọn ọ̀tá láti wà níbẹ̀ láti ṣe ẹlẹ́rìí sí eléyìí, Jésù Kristi ló jẹ́ aṣẹ̀dá, ó wà ní inú ọkọ̀ láti má lè jẹ́ kí nǹkan kan kí ó ṣẹlẹ̀ sí ọ.
Jónà, Ọlọ́run rán lọ sí Néfì, ó bojú wẹ̀yìn, ó lọ wọ ọkọ̀ tí ó ń lọ sí Táṣíṣì. Báyìí ni ìjì líle tí ó dìde ní ìpèníjà pé ó ṣe àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn èrò ọkọ̀ ni wọ́n gbé jù sí inú omi. Wọ́n ṣe eléyìí láti lè jẹ́ kí wọ́n gba ẹ̀mí ara wọn là. Báyìí la sì rán ẹja láti gbé Jónà mì. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá ẹja sọ̀rọ̀ wípé eléyìí ò kì í ṣe ẹran fún ọ láti jẹ o, eléyìí ni ìwọ yóò gbé lọ sí ibi tí èmi rán gangan láti lọ jíṣẹ́. Ní ìgbà tí Jónà ti wá lo ọjọ́ díẹ̀ ní inú ẹja tí iye rẹ̀ sì sọ wípé á òun ti ṣẹ̀, òun ti ṣe nǹkan tó yẹ kí òun ṣe. Ọlọ́run rán ẹja náà wípé kí ó lọ pọ̀ sí ilẹ̀ orí ilẹ̀ èyí tí ó gbẹ níbi tí wọ́n ní kó lọ gangan sí. A lè ṣàwárí ìtàn tí à ń sọ yìí nínú Jónà orí 1 ẹsẹ̀ 1 dé 17. Jónà orí 1 ẹsẹ̀ 1 dé 17, òun ni a ti lè rí ìtàn yìí kà. Gbogbo àwọn ọ̀tá rẹ tí wọ́n wá ń wò wípé ìwọ yóò parí ìrìn àjò ayé rẹ sí inú omi, wọ́n ti gbàgbé pé Ọlọ́run òun náà ni ó lágbára lórí omi àti gbogbo ohun tí ó wà ní inú omi yìí. Òun ò sì ní gbà wọ́n láàyè láti borí rẹ ní ìwọ̀n ìgbà tí o bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni ìwọ ń ṣe. Ní ìgbà kan wá rí ni ọmọbìnrin kan wá bá mi, ó ní, "Ah, ẹ jọ̀ọ́ sà, mo mà ti rí arákùnrin kan tí mo fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú rẹ̀, àmọ́ gbogbo ìgbà tí bàbá mi bá ń bá mi sọ̀rọ̀ wípé mo ti dá májẹ̀mú pẹ̀lú Iyemọja omi láti ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni àyà mi a máa já." Bẹ́ẹ̀ ni wọ́n wá sọ wípé gbogbo ìgbàkígbà tí n bá wá gbìyànjú láti ṣe ìgbéyàwó pẹ̀lú ọkùnrin kankan o, gbogbo ìgbà náà ni ẹni náà yóò kú. Èmi wá jẹ́ kó mọ̀ yìí pé kó má bẹ̀rù o, torí pé kí ni, èmi ní ẹni tó jẹ́ pé a máa darí àwọn ẹ̀mí òkùnkùn tí ó wà ní inú omi náà, èyí tí à ń pè ní inú òkun. Báyìí ni mo gbàdúrà pẹ̀lú wọn. Ní ìgbà díẹ̀ tí n ó wá tún rí òun àti ọkọ rẹ̀ ni mo rí, mo sì rí pé àtọkọ o àti àwọn ọmọ o, wọ́n wà ní àlàáfíà ara tó pé ṣanṣan. Ìwọ ò lè borí pẹ̀lú omi òkun, àmọ́ o, ẹni tó lè borí omi òkun àti afẹ́fẹ́ èyí tí ó ń ja ilé ayé rẹ ní ogun, òun ni Ọlọ́run èyí tí yóò sọ̀rọ̀ sí gbogbo wọn pátápátá tí wọ́n sì dákẹ́ lọ́lọ́. Kí wá ní ìjì náà? Kí ni ìṣòro náà èyí tí ó ń dojúkọ ilé ayé ìwọ náà tí o rò wípé ó ga ju Ọlọ́run tí o ní lọ? Omi òkun òun ni Ọlọ́run bá sọ̀rọ̀ nígbà tí ó ṣe kí ni, tí ó dákẹ́jẹ́. Eléyìí ni a fi máa ṣe lọ ibi ní a máa parí ètò ọ̀run ṣí ti tèmi sí. Ìgbà tí kí wá ni wọ́n ní fún wa gẹ́gẹ́ bí àdúrà ìgbẹ̀yìn kí a tó máa lọ ní àárọ̀ yìí. Ọlọ́run ọ̀run, ìwọ ni ọ̀gá èyí tí ó ní agbára lórí òkun àti afẹ́fẹ́. Sọ̀rọ̀ sí gbogbo ìjì àti ogun tí ó ń ja ilé ayé mi kí ó dákẹ́jẹ́ báyìí ní orúkọ Jésù Kristi. Àmín. Eléyìí náà ni a fi máa ṣe lọ. Má gbàgbé o láti fi eléyìí tí o gbọ́ yìí láti fi ránṣẹ́ sí àwọn èèyàn, fún àwọn èèyàn tí wọ́n sọ èdè Yorùbá ní orí ẹ̀rọ ìbásọ̀rọ̀ rẹ, kí àwọn náà kí ó lè jẹ́ alábùkún fún ìgbàgbọ́ ohun tí wọ́n ń fẹ́ ní ọwọ́ Ọlọ́run. Bí ìwọ bá fẹ́ràn Ọlọ́run, ìwọ yóò, bí ìwọ bá ní ìgbàgbọ́, ìwọ yóò jèrè ilẹ̀ náà. Bí ìwọ bá fẹ́ràn Ọlọ́run, ìwọ yóò ṣe kí ni? Ìwọ yóò pín sí gbogbo àwọn Yorùbá èyí tí wọ́n wà ní orí ẹ̀rọ ìbásọ̀rọ̀ rẹ. Torí pé kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe ọ̀rọ̀ Pásítọ̀ Ọlá èyí tí ìwọ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ìpàdé tún di ní ọ̀la. Orin Sista Tọ́pẹ́ Àlàbí òun náà ni a fi máa wọlé. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà kí ó tó di pé a máa lọ, torí pé àwọn náà ń dúró dè wá láti bá wa parí ètò ní àárọ̀ yìí. Ìpàdé tún di ní ọ̀la. Àwa la máa wá láti lè ṣe amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lábẹ́ ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Ìpàdé tún di lọ́la ní agbára Ọlọ́run bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Bye for now. I love you, Lord.
Mo ti di aṣẹ́gun. Mo ti di aṣẹ́gun. Nínú Olúwa èmi láṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá kò ní ṣẹ lórí mi mọ́. Mo ti di aṣẹ́gun.
Di